Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Oníbodè ilẹ̀ Yorùbá yín náà ni akíkanjú ọmọlúàbí. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ gbàgbé o? Pọ̀pọ̀ ṣinṣin ti ọba wa tuntun, ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́, iná ni a sì wà ní ẹnu rẹ̀, Aláàfin Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé. Tí a bá gbàgbé, lọ́sẹ̀ tó lọ iná ni a wà ní ìgboro ìlú Ìbàdàn, níbi tí a ti lọ ṣe àfihàn ilé ńlá, ilé Àrẹ̀mọ Láwàní Àmúbíẹ̀yá. Mo sọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn tó rọ̀ mọ́, mo sọ ọ̀pọ̀lọpọ̀ tó rọ̀ mọ́, ọ̀pọ̀lọpọ̀ sì bẹ̀rẹ̀ sí ní kan sára sí iṣẹ́ ọpọlọ. Àwa ní kò tí ì tán síbẹ̀ o, àádélùú Ọ̀yọ́ o, àádélùú Ọ̀yọ́, á sì mọ̀ nípa tá tiẹ̀ ní bàbá wọ̀ Ọ̀wọ́adé. Ṣé lóòótọ́ ni tí wọ́n sọ fún wa ń bẹ̀ pé kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ yìí, òun ló nílé tá a wò, ilé Àrẹ̀mọ Láwàní, ààfin ńlá tó tóbi tá a wò ní Ìbàdàn tí gbogbo ayé wò? Eléyìí náà ló wá gbé wa délùú Ọ̀yọ́ o. A ti wà lọ́yọ̀ọ́ Aláàfin o, a ti wà nílùú Ọ̀yọ́ o, a ti wà nílùú Ọ̀yọ́, a sì ti wà ní ibo la ẹ pé ẹ mọlé tún bí onílé. Bàbá wa, ìbá wa kí àwọn ará ilé tí ń wò wá.
Mo kí gbogbo ará ilé o pé ẹ káàárọ̀ mi o. Èmi Ọ̀wọ́adé Adédiwúrà Rashidi, tí í ṣe Mágàjí Ọ̀wọ́adé ni mò ń kí yín báyìí o. Mo kí yín, ẹ ṣé o.
Tó iná ilẹ̀ ti gbọ́ o, bàbá wa Rasheed Adédiwúrà, Mọ́gàjì Ọ̀wọ́adé, ọ̀dọ̀ wọn náà ni a wà ní ìlú Ọ̀yọ́. Bàbá, kí lorúkọ àdúgbò tá a wà yìí gan-an? Agu wọn ẹ pàwọ́ ọmọ yín àìkú mọ Yorùbá pè ẹnu ẹ̀yà àgbà náà lóbì ń tọ́ sí.
Ẹ ṣé gan. Àdúgbò tá a wà yìí ní jẹ́ Àgùrè.
Àgùrè, bí ẹ ṣe sọ fún wa náà nu, ẹ ṣe sọ fún wa nu. Bàbá wa, ká tiẹ̀ tó bẹ̀rẹ̀ gan, ẹ jẹ́ káwọn èèyàn tiẹ̀ mọ̀ nípa ẹ̀yin gan ní tààràtààrà. Ẹ jẹ́ káwọn èèyàn ará ilé ó tiẹ̀ kọ́ fẹ́ mọ̀ bóòlù ẹ̀yin gan ṣe jẹ́ nínú ilé tá a wà yìí.
Èmi gẹ́gẹ́ bí mágàjí inú ilé yìí, a bí mi ní ilé Alágùrè yìí gan.
Ilé Alágùrè gan láti bí yín.
Láti bí mi. Ibẹ̀ náà mo ti lọ iléèwé tí mo fi dàgbà. Mo dàgbà títí títí náà mo fi di mágàjí inú ilé Alágùrè yìí.
Ọmọ ojúlówó ọmọ inú ilé ni.
Ọmọ Ojúlówó.
Nídìí ìyá, ṣé nídìí ìyá ni?
Ìdí bàbá ni o.
Nídìí bàbá, ọmọ ọkùnrin ni yín.
Láwàní gan ló bí mi o.
Láwàní gangan ló bí yín. Àrọ́mọdọ́mọ Láwàní ní.
Ní o, bó ṣe jẹ́ gan nìyẹn o.
Bàbá wa, n tí ó wù wá, nígbà mo wà nìbàdàn, mo ṣàlàyé fún àwọn èèyàn wípé bàbá wa Láwàní Amúbíẹ̀yá, ọmọ Aláàfin Adélù ni. Báwo wá ni ti bàbá wa Ọ̀wọ́adé ṣe jẹ́? Ta ló bí bàbá wa Ọ̀wọ́adé? Torí nínú orúkọ kábíyèsí wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ta ni Ọ̀wọ́adé gan?
Ẹ ṣé gan. Ká má fọ̀pá pọ̀lọpọ̀ lè péjọ. Ọ̀wọ́adé ó jẹ́ ọmọ Láwàní. Bá a ṣe bí wọ́n tẹ̀ ní pé Ládìgbòlù ní ó jẹ́ àkọ́bí kí wọ́n tó bí bàbá wọ Ọ̀wọ́adé tẹ̀lé Ládìgbòlù. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n bí Rábí, ìyá wọn sì ní Ògúnṣọlá pé Àwẹ̀ró. Ọ̀wọ́adé jẹ́ ẹni yìí, ẹni ẹ̀yẹ tó ṣe ó kóyàn mára gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìtàn. Tó bàbá wa oníṣòwò gidi ni, kò fi tọmọ ọba ṣe. Iṣẹ́ òwò ni bàbá wa ń ṣe láti fi lówó lọ́wọ́, láti jẹ́ èèyàn pàtàkì. Bàbá wa máa ń káàkiri lórí ìṣòwò wọn ni bá a ṣe ń gbọ́, wọn kì í káàkiri. Wọ́n sì jẹ́ nìkan tó ṣe pé ìṣòwò wọn ó pé wọn, wọ́n sì jẹ́ nìkan tó torí ṣe ń bẹ̀, torí pé wọ́n dẹ̀ máa fowó Àtẹ̀bí àtàrà ẹ máa fowó tí wọ́n bá ní wọn fi tọ́jú. O lè gbẹ́kú dọ̀dọ̀ Ọ̀wọ́adé. Bàbá wa tá à ń pè Yusufu Àmúdá Ọ̀wọ́adé lórúkọ wọn jẹ́ o. Orúkọ súnà wọn gan ni.
Àmùdá Ọ̀wọ́adé.
Yusuf Ọ̀wọ́adé lórúkọ bàbá wa jẹ́ o. Ojú orí wọn sì wà nínú ilé tá a wà yìí.
Ojú orí wọn wà nínú ilé tá a wà yìí.
Ìyá wa Àwẹ̀rọ náà, ojú orí rẹ̀ wà níbi tá a wà yìí.
Àádé bẹ́ẹ̀, àádé ọgbàrá alẹ́ náà wọ́n fẹ́ rí i.
So bàbá wa jẹ́ nìkan tó ṣe pé ó máa ń ó kó yàn mára, ó sì jẹ́ ọ̀rẹ́ àsẹ́yìn ọjọ́ ńlọ́hùn. Tó pé bá ti sẹ́ tí a bá ti ṣòwò lọ, ọ̀dọ̀ àsẹ́yìn lọ́rẹ́ wọn, wọn á jọ jókòó, wọn á jọ máa sọ̀rọ̀. Bàbá wa sì káàkiri káàkiri gbogbo òkè ògùn yẹn ní à ń ṣòwò dé níbẹ̀ gan. Wọ́n tún ní àwọn ìyàwó rẹpẹtẹ ń bẹ, wọ́n sì lọ́ ọmọ ń bẹ tó ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀wádé ló wà lókè ògùn. Ẹ wo àgọ́ ààrẹ ni, Ṣakí ni, Ṣẹ̀pẹ̀tẹ́rì ni, gbogbo bọ́wádé sì wà ń bẹ̀ nu, torí Ọ̀wádé bímọ gan, wọ́n sì jẹ́ ojúlùmọ̀ nílẹ̀ Ọ̀yọ́ Aláàfin yìí.
Bàbá wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, èyí ni wípé tá a bá ní ká wò ó ní ti bá nínú bíbí, bàbá wa Aláàfin Àtìbà ń ló bí Aláàfin Adélù. Aláàfin Adélù ló bí bàbá wa Láwàní Agogo Ọjà. Láwàní Agogo Ọjà ń ló bí Ládìgbòlú, ń ló bí Ọ̀wọ́adé, ló sì bí ìyá wa Rábí. Àwọn mẹ́ta tí wọ́n ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìyọ̀n ní wípé ilé tá a lọ nìbàdàn, bàbá wa Láwàní tá a lọ ilé wọn nìbàdàn, ààfin Láwàní tí ń bẹ nìbàdàn nígbà ẹ fún àwa tá a wà nílé, kí ọ̀rọ̀ bá lè yé wa, àwa tá a bá tì lọ wo ààfin Láwàní tá a ṣe àfihàn rẹ̀ fún wa, ẹ jẹ́ ká sáré là kó lè yé wa, ká sì lè mọ ìdí tá a tó fi tọpasẹ̀ wá sí ibí. Ní ọdún 1835, Ọ̀yọ́ lọ sí ogun tá a pè ní ogun Èlédùwẹ̀. Nígbà tá a lọ sí ogun Èlédùwẹ̀, ọjà jẹ wá. Aláàfin Olúewu ọbọ̀gùn lọ, ọba Èlédùwẹ̀ tó ń ṣe ọba Àbàrùbá ọba ogun lọ. Ọ̀yọ́ wá ní ọba fún odidi ọdún 2. Nígbà òdi ọdún 1837, iná ẹ̀ ni wọ́n gbà pé kí bàbá Àtìbà kí wọ́n jẹ Aláàfin sí àgọ́ Ọ̀já tó wá pà wá di Ọ̀yọ́ lónìí, torí pé ṣáájú bẹ̀ ẹ̀ tó jẹ́ ńláyé wa o, Aláàfin Abíọ́dún ló ti pín ẹkùn yìí fún aya rẹ̀ ayaba yìí pé máa bá ọmọ rẹ̀ Àtìbà mójútó, nígbà tó bá dàgbà òní kó máa gba gbogbo ìsákọ́lẹ̀ agbègbè náà, torí pé Aláàfin Ọ̀yọ́ ó lágbára o, délẹ̀ Dàhọ̀mì, délẹ̀ Tógò, àṣẹ Aláàfin ó sì dé Ẹdẹ. Wọ́n pa ààlà pẹ̀lú àwọn Ìjẹ̀ṣà, ọ̀nà bòmí ìlèyùn, ọ̀nà bòmí ìlèyùn, àti àwọn Ẹ̀gbá tó fi wọ ilẹ̀ Yewa, ọ̀nà bòmí ìlèyùn. Aláàfin Àtìbá jẹ ní ọdún 1837 gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa. Ó wá ní àrẹ̀mọ kan tó ṣe wípé wọ́n jọ làkàkà láti fi ìjọba Ọ̀yọ́ tuntun múlẹ̀, iná là ń pè ní àrẹ̀mọ Adélù tí ń ṣe Agúnlóyè. Nígbà tó wá kù sá, Ìbàdàn ṣe òfin kan. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ṣáájú ìgbà náà, ìlànà bá a ṣe ń jẹ olórí ilé. Ìbàdàn wá fẹ́ ṣe àtúnṣe òfin yìí, wọ́n wá rí i pé kò lè tí ì di òfin o, àfi káwọn ó gbé dọ́dọ̀ ikú bàbá yèyé Aláàfin Àtìbà ìpè torí ìta la ṣe ń ṣiṣẹ́ o, torí ọmọ ni kọ́mọ ọmọ jogún bàbá. Aláàfin Àtìbà gbà á, ó wá ní ẹ̀yin Ìbàdàn ẹ wá o, èmi náà fẹ́ kọ́mọ mi ó jogún mi. Wọ́n ní bàbá, èwo nú àwọn ọmọ yín? Àrẹ̀mọ Adélù ni. Àwọn akọni Ìbàdàn ní rárá o bàbá, kò lè ṣẹlẹ̀. Ìta gbọ́ ni pé àrẹ̀mọ máa ń bá láàfin kú níjọ́ tá láàfin bá wà jà, àrẹ̀mọ bá láàfin lọ. Aláàfin Àtìbá wá ní rárá o, àṣà yóò bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pa ìtàn. Nígbà Ọ̀rànmíyàn lọ, Àjàká bọ́ bẹ́ẹ̀. Nígbà Àrọ́lóyè, Ṣàngó bọ́ bẹ́ẹ̀. Nígbà Àjàká tó padà ló wá jẹ́ wípé àwọn ọmọ Àjàká, àrẹ̀mọ àrẹ̀mọ la fi ń jọba. A sì lo àrẹ̀mọ 17. Ẹ máa dé o, a lo àrẹ̀mọ 17. Àmọ́ nígbà tó di sáà ayé Aláàfin Òjìgí, wàhálà àwọn àrẹ̀mọ tí wọ́n ń pọ̀ jù.
Wọ́n ń ṣekú pa àwọn Aláàfin, wọ́n ń jẹ́ káwọn Ọ̀yọ́mèsì ọkọ̀ àwọn Aláàfin, débi wípé àrẹ̀mọ Aláàfin Òjìgí ó lu Olúkẹ́, àrẹ̀mọ ti Basọ̀run Yamba, léyìí tí wọ́n yòróró rẹ̀ lára Aláàfin. Ìdí nìtẹ́ sọ pé kí àrẹ̀mọ náà máa bá Aláàfin kú, torí pé ẹ̀yin náà ti jayé pẹ̀lú bàbá yín. Àwa lò bẹ́ẹ̀, àtún lo 11 tàrẹ̀mọ ń bá bàbá kú tó fi dé Aláàfin Olúewu tó jẹ kẹ́yìn. Èyí ò ní pé 17 làrẹ̀mọ tọ́jọba. Eléyìí wá ní bàbá Àtìbá wá dá padà yìí pé àṣà yìí ṣe àṣà tọ́rànmíyàn gbé kalẹ̀. Ìbàdàn sì gbà, wọ́n sì múlẹ̀ pé kí Adélù ó jọba. Wọ́n ṣe eléyìí ní ọdún 1859. Nígbà tí ó di ọdún 1860, Aláàfin Àtìbá wàjà. Báyìí ni Aláàfin Adélù Agúnlóyè ṣe jẹ Aláàfin. Aláàfin Adélù jẹ ní ọdún 1860. Nígbà ó di ọdún 1875, bàbá náà wàjà. Báyìí ni Láwàní Agogo Ọjà làwọn ṣe ń múra wípé ń gorí àpèrè àwọn bàbá mi. Àwọn Ọ̀yọ́mèsì bá yarí pé rárá o, àwọn ò ní í gbà. Ó múra, ó lóun ó jagun. Bàbá Ìyájì lọ bá ńgbà náà yìí pé Láwàní, àrẹ̀mọ ní ọ̀, ọmọọbẹ̀ yìí jagun bí ẹrú, fọ̀yọ́ lẹ̀ jẹ́ wọ́n sọ pẹ́nu àgbà ń rùn. Báyìí ìdí tí bàbá fi wá kó ẹrù wọn ní ọdún 1875, ààfin tá a lọ fi hàn wá ń bàdàn tí wọ́n fi lọ kọ́ síbàdàn nu ní ọdún 1875, tí wọ́n fi lọ kọ́ ààfin síbàdàn nu. Ìdí nu mo rò pé yóò ti di 150 years báyìí tí wọ́n fi lọ kọ́ ààfin síbàdàn. Wọ́n wá wà níbàdàn láti ọdún 1875. Adéyẹmí àkọ́kọ́ jẹ, ó jẹ́ àbúrò Aláàfin Adélù, àmọ́ wọn èyí sọmọ ìyá. Nígbà tó wàjà ní ọdún 1875, nínú rẹ̀ ìlàjagun Èkìtì parapọ̀, nínú rẹ̀ làwọn òyìnbó gba sáà lọ́wọ́ àwọn bàbá wa. Nígbà tó wá wàjà, àwọn Ọ̀yọ́mèsì tó wá fẹ́ fẹ́ lòmíì jẹ. Bàbá ìyá jẹ́ ọjọ́ kìíní àná wa ń bẹ láyé lọ́wọ́ lọ bá àwọn Ọ̀yọ́mèsì pé ẹ̀wà a rò pé ẹ ti kẹ́kọ̀ọ́ ni, ẹ lọ pe Láwàní o, ó ń bẹ nìbàdàn o, Láwàní ń bẹ nìbàdàn o, ẹ lọ pè é o, kó wá gorí àpèrè bàbá rẹ̀, tẹ́ ẹ bá fẹ́ kọ́ yòó túbà kó tùsẹ̀ o. Ìdí nìtẹ́ fi wá lọ pé Láwàní wá ní ọdún 1905, 1905. Lẹ́yìn 30 ọdún, pẹ̀lú sùúrù àti ìtẹ̀mọ́ra, Láwàní padà sọ́yọ́, ó sì wá di Aláàfin Agogo jà. Nígbà tó lọ tán, oríire tá a tún ní wípé ọmọ rẹ̀ Ládìgbòlú ọjà láàfin. Lẹ́yìn ìgbà tó ń lọ tán, Gbádégẹṣin jẹ. Eléyìí tó túmọ̀ sí wípé nínú àwọn ọmọkùnrin rẹ̀ méjì, Ọ̀wọ́adé ò tí ì jẹ, Ọ̀wọ́adé kò ì tí ì jẹ Aláàfin. Àkọ́bí rẹ̀ tí ń ṣe Àrẹ̀mọ Ládìgbòlú jẹ. Nígbà tó yẹ kọ́wọ́adé ó jẹ, bàbá tó lo ìfẹ́, wọ́n gbé fún Gbádégẹṣin. Ọmọ ọmọ Ọ̀wọ́adé iná lọ́wọ́ á padà sí lọ́dọ̀ yìí. Mo rò pé yóò ti yé wa ìdínú tó ṣe pé Ọ̀wọ́adé àwọn náà ni wọ́n ní òkè Àrẹ̀mọ nìbàdàn nílé tá a fi lọ hàn wá. Bàbá, ṣé bàbá mi àìmọ̀lé tún bí onílé?
Bó ṣe rí gan gẹ́lẹ́ nìyẹn.
Bó ṣe rí nù torí a fẹ́ kó yé àwọn èèyàn.
Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Ẹ já wá bọ́ síbi Aláàfin Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, yíyàn wọn, bó lẹ́yìn ẹbí ṣe yàn wọ́n, ẹ̀yìn Ọ̀wọ́adé.
Ẹ ṣe gan, ọ̀rọ̀ kì í bẹ̀rẹ̀ nígbà tí bàbá wa Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé.
Kábíyèsí o.
Nígbà tí wọ́n wájà, àwọn ọmọ wa dé abákúra wa jọ, a sì pọ̀. Àwọn takura jọ́njọ́ náà fẹ́ẹ́ dé ní 82. Àwọn ọmọ wa dé láàrin agboolé wa náà láti ṣe ìpàdé. Èyí tó wà ní ìbò wa, èyí tó wà ní orígun mẹ́rin Nàìjíríà, wọ́n ṣàwọ̀ àwọn yọjú. Mo ní àsìkò tó o, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, kó tó kí gbàgbọ́ wọn ti jókòó tán. Alámì kan wá sọ mí bí mo jókòó sí gẹ́gẹ́ bí àgbàlagbà tó wà láàrin wọn wípé sọ fẹ́ máa dágbó ṣe ni, ìyẹn kan ló sàbí wọ náà. Lóòótọ́ bó tiẹ̀ ti lọ lọ bá wọn. Mo bá fi àwọn tó wà ní pàdé mọ́ ẹ̀jọ́ mò ń bọ̀. Mo bá lọ sí orí ìrun wa tí wọ́n sin ìyá wa Ògúnṣọlá pé Àwẹ̀ró sí, tí bàbá wa Ọ̀wọ́adé náà sì wà lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀.
Lójú kan náà wọ́n wà. Mo bá lọ síbẹ̀, mo lọ júbà wọn, mo sì sọ̀rọ̀ ńbẹ̀. Tọ́ à ń lọ o, ọjọ́ ojú ogun kọjọ́ ojú ìjà ni o, a fẹ́ máa lọ báyìí o, a fẹ́ kẹ́ ẹ tẹ̀lé wa lẹ́yìn o. Ó kọ Ọ̀wọ́adé, Yusuf Ọ̀wọ́adé tó jẹ́ ọmọ yín, ẹ̀yin ìyá wa, la fẹ́ gbé lárugẹ, la fẹ́ gbé sókè o. Bí wọ́n ṣe mọ ẹ̀gbọ́n rẹ̀ náà lórí mẹ́rin àgbáyé, a fẹ́ kí wọ́n mọ ọkọ àbúrò náà, torí pé àbúrò àtẹ̀gbọ́n wọn jọ ń ṣe papọ̀ ni, kò sọ́ta, kò sí kankan náà àwọn méjèèjì o, ọ̀rẹ́ jọ ni wọ́n. Ẹ̀yin náà lẹ́sìn bí àwọn méjèèjì. Tọ́ a fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́, kẹ́ ẹ gbárùkù tì wá. Bá a ṣe mo ṣe kó ń bẹ́ẹ̀ nìyẹn, mo ṣe àpò ń bẹ́ẹ̀, bá bẹ̀rẹ̀ pàdé, à ń ṣèpàdé díẹ̀díẹ̀ lọ́wọ́. Gbà tó tó bí 30 ìṣẹ́jú àti 3, ìjì yìí dé níjọ́ tá à ń wí yìí. Gbogbo àwọn ìṣẹ́ máa sá, mo ní ẹ má sá, ẹ bẹ́ẹ̀ náà lè rán wa ṣẹ́ gẹ́gẹ́ bí àgbàlagbà pé ká lọ bá àwọn orírun wa náà. Àwọn orírun tá a lọ bá lóde yìí, ìjì yẹn sì sọ̀kalẹ̀ sọ́dọ̀ wa, ó sì rà mọ́lẹ̀, tó fi hàn wá wípé àdúrà wa ti gbà. A bá ń bá pàdé wa lọ, a sì bá pàdé wa lọ, a sì pàdé kìíní, a sì kejì, báwo la ti fẹ́ yan ọba, a sì sọ láàrin ara wa, kálukú sì mú àbá wá bá a sì fẹ́ ṣe. Inú àbá tá a jọ dáńgbà náà lọ́hùn ni wípé àwa ń tà wá o, ẹni tó bá jẹ́ èèyàn Gíríkì kan tó jójúlùmọ̀, tó jẹ́ tó sì jẹ́ ọ̀jọ̀gbọ́n ní ká mú. Èkíní tá a sọ ń bẹ̀ ni pé àwọn Ọ̀yọ́mèsì sọ fún wa pé ọba ò gbọdọ̀ ní bàbá. Èkejì táwa sì wá mú tẹ̀lé ni wípé ọ̀jọ̀gbọ́n gidi là fẹ́ mú, kọjọ́ jọ̀gbìn jẹ́ ẹni tó ti lọ sí yunifásitì, jẹ́ graduate. Ẹ̀kẹta ni wípé a fẹ́ mú ẹni tó kọjá 50 years, títí 50 ọdún.
Kó má kọjá 50 ọdún wálẹ̀.
Wálẹ̀. So àti ẹ̀mí wá sọ fún wa pé ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ni pé bó tilẹ̀ ká yàn tó, ẹ jẹ́ á yanjú ọ̀rọ̀ ara wa nínú ilé ara wa ká tó bọ́ síta o. Ẹ jẹ́ á ti yan ọba nínú ilé yìí ká tó lọ síta, pé ká má mú jẹyọ kan ṣoṣo lọ gbogbo wa.
Àwọn èèyàn mélòó ló jáde?
Àwọn ọmọ 21 ló jáde.
21, 21.
Nínú
Ẹ̀sìn ní ẹyọ kan náà ni lẹ fẹ́ fà lẹ̀.
Mo ní
Èsì pé ká wá kó mẹ́ta, ká kó mẹ́rin lọ.
Bẹ́ẹ̀ni. Àdèjọ gbogbo àdèjọ àgbé pẹ̀lú ogun àwọn ẹ̀jẹ̀ wọ́n gbà fún sí mi lẹ́nu, a sì gba ìwé, àwa yan àwọn ìgbìmọ̀ tí ó lọ yanjú ọ̀rọ̀ yẹn, wọ́n mú padà wá, wọ́n mú pàdé wá, wọ́n mú wá padà wá bá mi, wọ́n bá parí ẹ̀ tán. Ara wọn ìgbìmọ̀ náà ló jókòó yìí.
Làwọn bàbá wa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́.
Tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́.
Ẹ jẹ́ káwọn tó wà ní orójú wọn. Àwọn bàbá wa náà ni.
Àwọn bàbá wa náà rè.
À ń gbọ́rọ̀ yín lọ, bàbá wa.
So àwọn tí mo yàn, à ń pe àbúrò mi kan ní Láyé Ọ̀wádé, mo ní kó jó bí alága wọn, kí bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí káwọn náà ṣe èkejì rẹ̀. Àṣàyàn wọn àbí mẹ́sàn-án ni wọ́n ń jọ náà lọ́hùn, a bá fi lé ẹ lọ́wọ́. Ìpàdé kẹrin tá a wá fẹ́ ṣe ni pé ẹ wá fún alábọ̀ níta ẹ bá bọ̀ níbi ìpàdé yín.
Àwọn tẹ́ ẹ yan wọ́n ti jẹun yó, wọ́n bẹ́ẹ̀ ṣe ń jẹ obìnrin wọ́n mọ̀ ẹ́ jorógbó.
Kálukú sáà ń wò ó pé tọ́.
Mọ́tò wà máa lọ mọ́tò kọ̀ọ̀kan
Gbogbo mọ́tò àti ẹ bá dé báyìí.
Àti jíìpù.
Àbájẹ́ ti sọ láàrin ara wa pé àfowó yan oyè o, àfowó yan ọba o, ní tí àwọn ìgbìmọ̀ bá mú wa látẹ̀lé o, kò sí pé ẹ lọ bá mọ́gàjì.
Ní tinú ilé Ọ̀wọ́ Adé nù.
Ilé Ọ̀wádé lásán nìyẹn o. Tó àwa ti dagun tiwa nulẹ̀ ká tó bọ́ síta. So kò sí pé gómìnà gbọ́n bẹ́ẹ̀. Ẹ máa wò ó ní ìsìn, ẹyọ kan ṣoṣo làwa mú ní Ọ̀wádé. Nígbà tá a wá pàdé pọ̀ ní sẹ́ńtìrà wa ní ìlú Ọlọ́run, ẹlòmíì míyàn 10 lẹ̀, ẹlòmíì míyàn 14 lẹ̀, ẹlòmíì míyàn 7 lẹ̀, bọ̀tà wá ń tiwa ọlọ́mọ Ọ̀wádé, ẹyọ kan ṣoṣo náà là múlẹ̀. Mo ní torí tá a bá tiẹ̀ fẹ́ jà, á mọ̀ tá a jà.
Kí lorúkọ ẹnìkan tẹ́ ẹ múlẹ̀ o?
Ẹnìkan tá a wá múlẹ̀ náà ni lọ́jọba lónìí yìí o.
Iná ni bàbá wa Aláàfin
Aláàfin Ọ̀yọ́ tòní tá a wà yìí.
Akeem Abímbọ́lá Bọ̀wádé, kábíyèsí kú bàbá yèyé.
Kú bàbá yèyé. Ó ní Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé tí í ṣe ọmọ bíbí inú ilé tá a wà yìí gangan nílé Alágùrè yìí kò la wá mú. Àwọn èèyàn forí wọn forí gbárí pé àwọn ọgbà bàbá àwọn ọgbà àwọn ọgbà. Mo ní ẹni sùúrù, ẹni sùúrù, tá a bá fẹ́ yege, Tá a bá fẹ́ jàjà yege, ká jàjà níyì, ká jàjà gbayì, ẹ má jà mú jẹyọ kan lọ. Àwọn èèyàn ní rárá, èèyàn mẹ́ta ni ẹ mú, èèyàn méje ni ẹ mú. Mo ní ẹ wá, ìmọ̀ràn tí èmi fẹ́ gba gbogbo wa ni pé ẹ já sí bí bá a ti fẹ́ ṣe yìí náà, káwọ́ àwọ̀ èsì tí ó mú jáde ńbẹ̀. Lóun nígbà tí àwọn tí wọ́n á lọ ṣe àkọ́mí tí wọ́n lọ dé àwo gbogbo tí wọ́n kó wá oríṣi wọn, ọmọ yìí nìkan ṣoṣo, Aláàfin wa tòní nìkan ló yege.
Tóbi Ọlọ́run.
Gbogbo àwọn yòókù wọn ní bàbá.
Torí mi wò pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bíi mọ́gàjí gan-an, sẹ́yìn náà lọ́mọ tó kójú òṣùwọ̀n ni.
Ọmọ mi náà wọ náà kọ̀wé. Náà kọ̀wé, ṣùgbọ́n sẹ́mọ̀ gbogbo àlọ́ ọba máa ń gùn.
Ọgbọ́n ọmọ ọba ló lọ́tọ̀ sọ́ba. Ẹ̀yin bàbá wa gan, ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ sí i.
Àmọ́ tí wọ́n á pè mí gan máa jẹ́ o. So
Kábíyèsí o.
Sọ́gbà tí àwa mú ọmọ yìí tán, àwọn tí inú wọn ò dùn sí, wọ́n wá gbẹ̀yìn wa lọ kọ̀wé lọ sọ́dọ̀ bàbá Yájì. Bàbá Yájì wá gbàgbé lọ́wọ́.
Ọ̀dọ̀ bàbá, nígbà tẹ́ ẹ mú tẹ́ ẹ bá ti mú ọmọ bàbá ẹ ṣe mú nínú ilé Ọ̀wọ́ Adé, ọ̀dọ̀ bàbá Ìyájì lẹ́ mú lọ.
A mú lọ sí ọ̀dọ̀ bàbá
Kì í tún ṣe gbọ́dọ̀ àwọn Ọ̀yọ́mèsì lẹ́ mú lọ tààrà.
No, àlọ́dọ̀ Ọ̀yọ́mèsì rárá o, àlọ́dọ̀ Ọ̀yọ́mèsì. Akọ́kọ́ lọ darapọ̀ ní central ọ̀dọ̀ wa tí ṣe gbogbo Agúnlóyè ruling house pátá tó comprise of Ládìgbòlù, Ọ̀wọ́adé, Gbádìgẹ̀sìn, Láwùwò Onílàkà. Láwùwò yẹn ní ó jẹ́ bí àbúrò fún Ládìgbòlù àtọ̀wọ́adé o, torí ó jẹ́ àbúrò fún Ládìgbòlù torí pé ọmọ bàbá kan náà jọ ni wọ́n yẹ sọmọ ìyá.
Wọ́n yẹ sọmọ ìyá ni.
Sọmọ ìyá. So pẹ̀lú àwọn à ń pa àwọn kan ní ará àsàlẹ̀ ọjà àló ti márùn yẹn kájọ ṣe pàdé.
Igun márùn ni.
Igun márùn ni wá.
Tẹ́jọ́ ṣe pàdé.
Kájọ ṣe pàdé yẹn. Ó kálukú fẹ́ submit ìwé rẹ̀. Inú rẹ̀ láti wá mú èèyàn 49. Nígbà tá àwọn screen wọn tán, ẹnì kan kùsù làwọn mú wá, ọmọ tí wọ́n wá kún wọn.
49, 49 ní gbogbo Agúnlóyè lápapọ̀.
Lọ́mọ Agúnlóyè. Tá a submit fún
ní gbogbo igun márààrún.
Gbogbo márààrún.
Àmọ́ nígun ti Ọ̀wọ́adé, ẹyọ kan.
Ìgbà tí a wá kó lọ sí central body tán, tá a sì wá kó lọ sọ́dọ̀ bàbá Yájì, èèyàn 49 la kó wá o. Lóòótọ́ àwọn míì tó ń wá, wọ́n tó ń wá ìwé èrò tí mo sọ fún yín ní ìsìn wípé àwọn míì náà tó gbẹ̀yìn wá nígbà tí wọn ò rí àyè lọ́dọ̀ wa mọ́, wọ́n tún lọ fún bàbá Yájì ní ìwé. Àwọn ọ̀fẹ́ máa yàn. Nígbà wọn sì ń ṣe interview, àwọn náà yọjú, ṣùgbọ́n mi ò dúró tì wọ́n.
Ètí gbogbo ẹbí ti fi lẹ̀.
Pátá ni mo dúró tì. Mo sì dúró tì di wákàtí mo ṣe ń sọ̀rọ̀ yìí náà ni pé Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé mo tẹ̀lé, torí pé àgbáwo kì í báwó jẹ́. Ìlú mi náà mo sì ń gbé bá ti fẹ́ ni sẹ́mi náà nítorí àtúpadà lẹ́yìn mi tí mo tá a ṣe kalẹ̀.
Àpò yín ó ti ganu tẹ́ fi lè dúró ti ẹnìkan ṣoṣo báwọn.
A ti sọ láàrin ara pé nìkan gbọdọ̀ náwó fẹ́ nìkan kan o. Torí Ọ̀wọ́adé jẹ́ nìkan ṣoṣo, bàbá yẹn dẹ̀ ní onísùúrù ní bàbá tí ń jẹ́ Ọ̀wọ́adé gan. Yusuf yẹn Ọ̀wọ́adé onísùúrù ni. Ṣùgbọ́n apápátá náà a ti sọ pé ẹnìkan kan mọ́gàjì kẹ bí mo sì jókòó yìí, mi ìgbà kọ́bọ̀ lọ ẹnìkan kan o, ìgbà o. Àwọn èèyàn lè ní lẹ́mìí láti àfọ̀mì bọ́ tí mi ò ìyìn lẹ́nì kankan, ìsìgbà kankan lọ́wọ́ ẹnì kankan.
Nígbà wọn ti mọ ibi tẹ́ ẹ dúró sí, wípé gbogbo ibi tí gbogbo ẹbí ń lọ, ẹ mọ̀ pé oríire tẹ́ ẹ ṣe, gbogbo ẹbí náà wọ́n gbárùkù tí yóò ń ṣọ̀kan. Ẹ̀kọ́ náà ni ó jẹ́ fáwọn tá à ń wò wá ń lé, bá a bá fẹ́ kẹ́ bí ọ́ dáa, ká fohùn ṣọ̀kan, kó lórí ọmọ lọ́kànjúà, kọ́mọ ẹ̀yọ́ ọmọ wọ́ọ̀bìà. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀, bàbá wa.
Tó bá ṣe wípé báwa náà ṣe ṣe làwọn yòókù náà ṣe ṣe ni, ṣe pé èèyàn márùn láfàálẹ̀ fún àwọn Ọ̀yọ́mèsì, kò ní sí gbómi sí omi òtó tó wà lẹ́yìn nísìn. Tó àyè pé òwúwa táwa mẹ́yàn kan wá, táwa náà mẹ́yàn kan wá, Gbádìgẹ̀sí mú kan wá, Ládìgbòlù mú kan wá, Ìsàlẹ̀jọ mú kan wá, Ìlàkà mẹ́nìkan wá, ó jẹ́ èèyàn márùn péré nìyẹn. Àwọn Ọ̀yọ́mèsì lè máa ṣe gbogbo tí wọ́n ń ṣe yìí náà. Ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run, ó yọrí síbi tá a fẹ́.
Ẹ̀kọ́ sáà ń kẹ́kọ̀ọ́.
Ẹ̀kọ́ ló kọ́ gbogbo abáyé nísìn.
Nígbà tí abọ́sígun yìí pé ọ wọlé lọ́dọ̀ bàbá Ìyájì, ibẹ̀ ṣé ibẹ̀ ńlẹ̀ ó ti ibẹ̀ ńlẹ̀ yín ti mọ̀mọ́ abẹ́ tó tọ́ dé ọ̀dọ̀ àwọn Ọ̀yọ́mèsì?
Ibẹ̀ la màmá tó rò nìkan la ọ̀dọ̀ bàbá Yájì ní bàbá wa.
Ó ní gbogbo ọba pátápátá.
Gbogbo ọmọ ọba So ọ̀dọ̀ wọn náà là á kó lọ láti kó lọ kádẹ́yìn ni àwọn náà lọ sí yòókù tó kù.
Kì í wá ṣe pé ẹ wá lọ ń bá àwọn Ọ̀yọ́ Mèsì, àwa gbátùpà bá mú torchlight lọ lálẹ́.
Rárá, rárá.
Bàbá Basọ̀run ebi ní ẹ sí wílẹ̀kùn, ó ti wà ń ta. Kò sí yùn.
Àwa ti wa ọ̀wá adé òsè yẹn o. Mo sì tó sọ kàlíkàlì gbangba, mo ti sọ yìí, àwọn ọ̀fẹ́ nìkankan à mówó lọ́dọ̀ ẹnìkankan o.
Ẹ wá já wo ìròyìn, báwo lẹ ṣe gbọ́ ròyìn pé bàbá wa Aláàfin Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé ni wọ́n mú? Torí gbogbo wa ó bá wa gbogbo wa lẹ́jà fún. Ẹ ti gbọ́ tẹ́lẹ̀, gómìnà ó ti pè yín, hòtẹ́ẹ̀lì ẹ wà tẹ́ mọ̀ gbádùn.
Gómìnà ò pè mí, ìmọ̀ gómìnà rí o. Wọn à sì pè mí o.
Bó lẹ ṣe wá gbọ́?
Bá a kàn gbọ́ lórí ìròyìn náà ní pé ta.
Torí tá a gbọ́ gẹ́gẹ́ bí ìwádìí lémi ààrẹ òpìtàn tí mo ṣe o, kábíyèsí fúnra ara wọn gan, wọ́n ní wọ́n ẹ̀sẹ̀ ń pè wọ́n ni pé ẹ̀yin ni wọ́n mú.
Bàbá tó jókòó yìí ló pè kábíyèsí pé.
Àwọn ni wọ́n pè, wọ́n ní àwọn bàbá wa ni wọ́n pe kábíyèsí pé ẹ̀yin náà tó bàbá láwọn gan tó lọ ń serun làwọn gbọ́ pé.
Lórí ìrìn ìkùnrin ẹ̀ ti làwọn yẹn ti ń ṣe kábíyèsí o, mo ní.
Kábíyèsí bíi ibo.
Wọ́n kí mi gẹ́gẹ́ bí ìdílé.
Ẹ máa sọ̀rọ̀.
Àfi ìgbà tí ó di pé kábíyèsí o, sẹ́ẹ̀mọ̀ pẹ́yìn ni wọ́n kéde nísìnyí ní níbo nínú rédíò wọ́n kéde mi, mo bá bẹ̀rẹ̀ sí sunkún. Wọ́n kéde táwọn kí n lówó kọ tí wọ́n ké wá, Ọwọ́ Adé ni wọ́n dákọ̀, ó dàbẹ̀ pé Abímbọ́lá ń bẹnu Ọwọ́ Adé. Mo ní à irọ́ alẹ̀ ń pa ni wọ́n ní rọ́kọ́ o, ní èmi ò gbọ́ rí wọ́n lẹ́ẹ̀lì gbọ́ ẹ̀yin tẹ̀ ń rìn lọ ilé gẹrungẹrun. Ńgbà mo délé gẹrungẹrun, gẹrungẹrun ní ẹ sanwó tọ́pọ̀ lónìí ni o, tọ́rọ yìí ní Aláàfin báyìí o. Aláàfin bó ló ti gbọ́ ní rédíò tí ń sọ náà ni. Mo bá gẹrun balabala balabala lórí ìrìn ni mo ti ń pe ọmọ mi tó di bàbá mi lónìí.
Kábíyèsí o, kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ mo ti ń pè pé a mọ̀ kú oríire, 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 ìwò lẹ tún gbọ́, ṣé ẹ ní a máa bọ̀ wálé ni pé wọ́n ní kọ́ ọmọ bọ̀ wálé náà ni o, ó ti di kábíyèsí o. Sọ ńbẹ̀ náà wọ́n làwọn èèyàn ti tún ní à kábíyèsí o, mo ní sọ̀rọ̀ tó ń gbóhùn àwọn èèyàn. Bá a ṣe gbá yọ̀nù làbá ń bọ̀ àánú ilé. Ńgbà tá a dénú ilé, àwọn èèyàn wọ́n ti pọ̀ lójú tàbí táyọ̀ ti pọ̀. Ọlọ́run ọmọ ṣeun o. Lọ́mọ mi bá di ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé Gbadéwọlé kínní, Ọ̀wọ́adé one, tí Ọlọ́run ó jẹ́ ó fi ẹ̀mí gúngún lò àti àlàáfíà ara, tí ó wàá gbélu Ọ̀yọ́ ga pẹ̀lú àtìlẹ́yìn àwọn èèyàn àti àtìlẹ́yìn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ lápapọ̀. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò rí gómìnà rí lẹ́yìn pé kí n máa rí inú àwòrán. Ọmọ mi náà ò rí rí, mọ́gàjí mi náà ò rí rí, àti ẹ̀ mọ́ pẹ́ẹ̀pẹ́. So kí Ọlọ́run ọba kó bá wa fún gómìnà wa náà ní ẹ̀mí gúngún, Ẹnjìnìà Ṣèyí Mákindé, torí Ọlọ́run nù wọ́n ní ọgbọ́n tó péye, wọ́n sì ní ìfarabalẹ̀ tó yanjú náà, wọ́n sì fi rí tò nǹkan ní wọn ń mí èyí tí ò mí, Ọlọ́run ní náwó bàjẹ́ sí wọn, ó ṣe àṣeyè jálẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò dáa lápapọ̀. Àwa tí wọ́n gbé ìjọba ti ìbílẹ̀ lé lọ́wọ́, ìyẹn ọba, àwa náà lè ṣe àṣeyè, ìlú ọmọ rójú yóò tòrò, aboyún nú ìlú yóò mọ bí wẹ́rẹ́, àgàn wọ́n mọ̀ fọwọ́ pa osùn, ẹni tí ò níṣẹ́ yóò níṣẹ́, torí ọba wa tuntun, àwa ti rí i pé ìdàgbàsókè ti dé sílùú Ọ̀yọ́ báyìí. Torí ìlú Fẹ́mi lóyè ni níjọ́ àwọ̀lú tá a lọ gba ìwé ẹ̀rí àtọ̀pá àṣẹ pé àjọba, èrò tó jáde báwọn àjànú ni ẹnìkan ò lè sọ, ṣùgbọ́n àti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run níbi èèyàn pọ̀ dé, ọmọ èké, àgbàlagbà, wọn ò kọlu mọ́tò, mọ́tò ò kọlù wọn, mọ́tòsáìkù ò gbá ẹnìkankan, ẹnìkankan ò ṣubú, kò sì sẹ́ni ọ̀rẹ́. Bí kálukú ṣe fi ẹsẹ̀ rìn bíi kìlómítà 9 tó tí wọ́n fi tẹ̀lé, tí wọ́n fi bóòrùn sì ṣe mú tó, kálukú sà ń lọ ní lọ ọ̀dùnnú ni.
Tí wọn mọ̀ pé àwọn ń rìn. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú Ọ̀yọ́ náà o, àtàgbègbè rẹ̀. Ọlọ́run ó jẹ́ àjèrè rẹ̀, á jèrè rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀rọ̀ mi níwọ̀nba ṣókí náà nù.
Ẹ ṣé gan ni. Iná láti gbọ́ lẹ́nu bàbá wa náà láti gbọ́ bí gbogbo náà ṣe gbọ́ ló pé nínú ìwé ìròyìn àbí lórí rédíò làwa náà ti gbọ́ pé wọ́n kéde, wọ́n ní làwọn náà gbọ́. Kódà àwọn bàbá wa ní pé ẹ bá súnmọ́ apá bí bàbá wa kí kíní ọba lè gbẹ̀ hàn pé àwọn náà gbọ́ ni pé gbà táwọn tiẹ̀ fẹ́ lọ ṣerun kábàá lè mọ̀ yìí pé kì í ṣe pé bóyá gómìnà tiẹ̀ ti bù wọn gbọ́. Bàbá wa bẹ̀rẹ̀ tẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tá a bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá irú àsìkò yìí wọ́n mọ̀ ní bí ọba sínú ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ PDP ní APC ní ẹgbẹ́ méjì tó lẹ́nu nípínlẹ̀ Ọ̀yọ́ nù. Béèyàn bá jẹ́ PDP ọlẹ́nu sálẹ̀, kódà yọ lẹ́nu lókè. Béèyàn bá wá jẹ́ APC ọlẹ́nu lókè, ẹnu pé kágbára òkè kó pe tìsàlẹ̀ ni. Ẹgbẹ́ wo ni ọmọ Abímbọ́lá ń ṣe tí wọ́n fi wá mọ̀ tí wọ́n fi dá láàfin Ọ̀yọ́?
Mo ti sọ níbẹ̀rẹ̀ o, àwa kì í ṣe olóṣèlú o.
Ẹ yìí ṣe olóṣèlú, ẹ mọ̀ wá lóríire ńlá o. Arọ́pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ míì olóòtú bá ti ṣòṣèlú ò lè jọba.
Ìbẹ̀rẹ̀ náà mo ti bẹ̀rẹ̀ mọ́, àwa kì í ṣe olóṣèlú. Àwọn èèyàn tiẹ̀ ti inú àwọn Ọ̀yọ́ dùn gan sọmọ wádìí sí ẹ̀yàn yìí o. Ìdí ẹ̀ ní wípé wọ́n sọ pé àwọn ìwádìí lọ́kàn lóòótọ́, ṣùgbọ́n tíṣà ni wọ́n máa ń ṣe darí, àbí wọ́n ṣiṣẹ́ secretariat, àbí wọ́n máa ń ta wóróbo wọn káàkiri. Ṣé ẹ rí àwọn alálẹ̀ ilẹ̀ yìí ló ṣe tó ṣẹlẹ̀ yìí? Ẹ jẹ́ n ṣe ṣàlàyé gbogbo ayé. Kì í ṣe ẹnìkankan rárá o, kì í ṣàfà, kì í ṣe wòlíì kankan, kì í ṣe pásítọ̀ kankan rárá o. Àwọn alálẹ̀ ilẹ̀ yẹn tó tulẹ̀ Ọ̀yọ́ yìí tó gan ló ṣe é. Tí ó bá rí bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ti rí tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá òbí tó wá darí sí. Ọjà sọpẹ́. So àwọn èso olóṣèlú.
Ṣé gan ni
bàbá bá bẹ̀rẹ̀ sílùú wa lọ́la ló kó o.
Tó fáwa tí à ń darapọ̀ mọ́ wa ńlé tá à ń wò wá káàkiri jákèjádò tìbútòrò àgbáyé, ọ̀dọ̀ bàbá wa Mọ́gàjí Ọ̀wọ́adé Adédiwúrà, bàbá wa Rasheed Adédiwúrà Ọ̀wọ́adé tí wọ́n ń ṣe mọ́gàjí ilé Ọ̀wọ́adé, ilé Alágùrè ní ìlú Ọ̀yọ́ náà la wà. Ilé kábíyèsí wa Aláàfin, agboolé wọn la wà yìí, agboolé wọn la wà yìí. Èyí tó kù gẹ́gẹ́ bá a ṣe sọ, à ń gbọ́ Ọ̀wọ́adé, Ọ̀wọ́adé, ó yẹ ká mojú orí Ọ̀wọ́adé àti tìyá wa Àwẹ̀ró tí bàbá wa mú ẹnu bà pé ńgbà táwọn fẹ́ bẹ̀rẹ̀ ìpàdé lọ́jọ́ kìíní àná, ibẹ̀ làwọn lọ tí ìjì sì dìde táwọn èèyàn fẹ́ sá, táwọn ẹ mọ̀ sá o, èmi mọ lọ porí ìyá o, bàbá porí akọni wọn ò fi dà lálẹ́ o, àwọn ìyá náà ló dé yìí o. Bàbá wa, àṣẹ ń bẹ lọ́dọ̀ àwọn àṣẹ Johnson tó ń bẹnu o.
Ọ̀nbẹ o, Ọ̀wọ́adé ìyàndá ẹlẹ́wù ẹ̀tù àbòkò létí àkín máa rí o. Ó kí bàbá wa nìyẹn.
Àbòkò létí Akínmọ̀rin, Akínmọ̀rin wà lọ́yọ̀ọ́ ń bì náà.
Lọ́yọ̀ọ́ wa ń bí náà ni.
Tó a lọ sí ẹjẹ́ káàdì àwọn ẹbí wà nù ilé o, kódà àwọn èèyàn tó wà ń ta. Èmi lèmi sọ fún bàbá pé àfẹ́ kérò ó pọ̀ jù, ká ọ̀rá ṣe níwọ̀nba torí wípé ìtàn ń bọ̀ lódidi lódidi pẹ̀lú ògo Ọlọ́run. Jẹ́ a máa lọ sí ìta, àwọn bàbá wa a máa lọ síta láti lọ fi ojú orí Ọ̀wọ́adé hàn wá. A bọ̀ sí ìta, mò ń bọ̀. Ó yẹ ẹja máa lọ. Fìyẹn lẹ̀, filẹ̀ ilé mò ń lò mí ìpìlẹ̀ lòún mọ́. Irọ́ kò ní ìdìmọ̀. Ẹ rí i pé àwọn tó ń kunlé gan wọ́n ṣẹ̀ṣẹ̀ tó ń báṣẹ́ lọ nítorí wípé kìí ṣe pé tí wọ́n ti ń
Àmọ́ ní àmọ́ mo sọ pé oríire lè gbà lọ.
Sẹ́ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kunlé, ẹ ti ń kunlé nù. Ẹ rí àwọn ọ̀dà ní kìí ṣe pé jẹ́ ti múra lẹ̀ pé àti mọ̀ pé dandan àwa náà là á jẹ́. Ojú tó lé ẹ wá gbà. Mo ti gbé síwájú, ẹ jẹ́ ń gbé, mò ń bọ̀, mo fẹ́ gbé lé sí, ẹ gbé kìíní bàbá sókè báyìí, yóò fi ó lè ráyè máa. Gẹ́gẹ́ bí a ṣe sọ, Ojú orí bàbá wa àgbà òun náà là ń lọ àti ìyá wa, ibẹ̀ làwọn bàbá ń mú wa lọ yìí. Fáwọn tá à ń darapọ̀ mọ́ wa o, ìlú Ọ̀yọ́ iná ni a wà nílé Alágùrè ní ìlú Ọ̀yọ́ tí ń ṣe ilé bàbá wa Àrẹ̀mọ Ọ̀wọ́adé.
A gbọ́dọ̀ kọjá bí lásán o. Bàbá tó bí ẹni tó wà tí Aláàfin tòní, bàbá rẹ̀ rí o.
Ojú orí bàbá máa bọ̀ báyìí, wàá máa bọ̀ wàá lọ gbapá bíi ojú orí bàbá wa tó bí Aláàfin, bàbá tó bí Aláàfin
Rasaki Bíyọ̀sí.
Rasaki Bíyọ̀sí Ọ̀wọ́adé, jẹ́ kí wọ́n rójú àwọn bàbá wa náà. Ojú orí bàbá wa ní Aláàfin wa Ọ̀yọ́, ojú orí bàbá wọn ní o. Bàbá tó bí ọmọ olóríire, ojú orí bàbá wọn iná ni a wà yìí. Tẹ́ bá sọ pé ojú orí bàbá wa Aláàfin, kì í ṣe pé ó wà lẹ́kọ̀ọ́, ó wà nìbàdàn, ó wà ní Ìgbẹ́tìkọ́, ilé Alágùrè iná la sin bàbá wa Rasaki sí. Bàbá wa Rasaki Ìbíyọ̀sí Ọ̀wọ́adé, ẹ ṣé gan ni bàbá wa.
Tọ́ agboolé la wọ̀ yìí o.
Ẹ wá bọ́ wájú, ojú tó lè máa bọ̀ wájú.
Ta ni pé agboolé la wọ̀ yìí o.
Agboolé ẹkú ìjókòó ìyá wa o.
Àwọn ayaba.
Àwọn ayaba làwọn ìyá wa náà ní àwò. Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ìyá wa o, a kú oríire ta láàfin o, a kú oríire o, ẹ kú oríire o, a kú oríire. Tó inú agboolé náà la wà yìí o, inú agboolé bàbá wa Ọ̀wọ́adé náà la wà yìí. Inú agboolé náà la wà yìí.
Ọ́pì àyè o, Ọ̀wọ́adé ló kọ́ láti 1927.
Wọ́n ní ọdún 1927
1927 bàbá wàjà.
Ni wọ́n wàjà.
Ọ̀wọ́adé wàjà.
Ni wọ́n wàjà.
October 1925, 26 ní wọ́n ti kọ́lé yìí o.
Òkè kí wọ́n tó wàjà ni wọ́n ti kọ́.
Ní wọ́n ti kọ́.
Inú pélé yìí ó ti lé ní 100 ọdún bó ṣe wà yìí, ó ti lé lọ́gọ́rùn-ún ọdún. 19 kílẹ̀ ní bàbá wa Ọ̀wọ́adé wàjà?
1927.
1927, October 8, 1927. Torí ó lè wá bí ìbéèrè o nígbà bá fẹ́ fi ẹ̀bùn ta o, ẹ máa dé o, iná ẹ̀ ní. Agboolé kábíyèsí náà la wà yìí. A rí i pé a ti fi ojú orí bàbá tó bí kábíyèsí, a ti fi ojú orí wọn hàn wá. Tí bàbá la fẹ́ lọ wò báyìí. Fún ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa káàkiri tìbútòrò àgbáyé, ìlú Ọ̀yọ́ náà la wà ní ilé Alágùrè, nílé bàbá wa Ọ̀wọ́adé tí ń ṣe agboolé kábíyèsí kú bàbá yèyé ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ibẹ̀ náà ni a wà yìí.
Tọ́ kábíyèsí bàbá o, bàbá wọ Ọ̀wọ́adé rèé o.
Ẹ ṣe kábíyèsí fáláàfin o.
Kábíyèsí ọ̀wọ́ bàbá Ọ̀wọ́adé o, bàbá wa rèé o, tó ṣẹ̀dá gbogbo àwa táwọn ọmọ Ọ̀wọ́adé, ojú jẹ́ bẹ́ẹ̀ náà rèé o.
Tó ojórí bàbá wa Ọ̀wọ́adé iná la wà. Á rí wípé inú yàrá ìyẹ̀wù ní ibi tá a wà yìí, ilé ìṣẹ̀ǹbáyé iná níbi tí a wà yìí. Ẹ mo rò pé ọdún 1927 ni bàbá wa jáde láyé. October 8 ni wọ́n jáde láyé. Tá bá wá wò bàbá wa Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé yìí, ìpele kelo ni wọ́n jẹ́ sí bàbá wa Ọ̀wọ́adé?
Ẹ bá ń kẹ́ yẹn.
Èmi náà mo bí ní béèrè tẹ́ ẹ̀ múra rẹ̀ lẹ̀.
Tí ojú orí wọn tá a dúró tì, ojú orí bàbá Ọ̀wọ́adé tá a dúró tì,
Lọ pa bíjẹ wọn lè rí bàbá wa.
Àwọn bí bàbá wa Àké Sọ́ọ̀bù.
Tí aráàlú ń pè ní Àké bisikíìtì. Àké bisikíìtì, àwọn wá bí Rasaki Ìbíyọ̀sí tá a kọ́ wo ojú orí rẹ̀ nígbà tá à ń wọlé bọ̀. Bàbá wa Rasaki Ìbíyọ̀sí, àwọn wá bí Aláàfin tòní, Abdulhakeem.
Ẹ ṣe kábíyèsí fáláàfin o.
Kábíyèsí o, kábíyèsí o. Àwọn wá bí kábíyèsí wa òní, Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé one, Gbadéwọlé kìnní, tí ẹ̀mí rẹ̀ ó gùn fún wa.
Àṣẹ o. Bẹ́ẹ̀ ṣe sọ fún wa, bàbá wa Ọ̀wọ́adé, àwọn ni wọ́n bí Àáké.
Àáké kọ́.
Àké.
Àké. Àké.
Àké.
Àké.
Àké bisikíìtì, kìí ṣe àké tàbí sàn.
Ẹ̀rọ AK AKWE.
Orúkọ àwọn ọmọọba
ní jẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń jẹ́ Sàndà.
Òkè, bẹ́ẹ̀ ṣe ń jẹ́ Sàndà Ní Àké wà.
Sàndà.
So bàbá wa Àké ló wá bí Rasaki, bàbá wa Rasaki ló wá bí Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé. Ó ti yé wa báyìí.
Bó ṣe rí nù, ìyá tó wá bí Ọ̀wọ́adé, àwọn ni wọ́n sùn ní àtàkè Ògúnṣọlá pé.
Ìyá tó bí Ládìgbòlù.
Ìyá tó bí Ládìgbòlù.
Ayaba. Ọyẹ ẹja máa bọ̀ ńbẹ̀.
Ìyàwó Láwàní.
Ayaba Láwàní Agogo Ọjà.
Ibẹ̀ la wà yìí o.
Àwọn ni wọ́n bá bàbá lo Ìbàdàn tẹ́tù tó padà wá sí Ọ̀yọ́.
Ògúnṣọlá pé Àwẹ̀ró.
Ògúnṣọlá pé níyà Aláàfin o.
Ojú orí ìyá wa, ibi tẹ́ ẹ wá ní lọ́jọ́ kìíní, bàbá wa bá ń gbé kìíní sí bàbá wa.
Ibi mo wá gàrí.
Lọ súnmọ́ bẹ́ẹ̀ kó bá lè gbé, kó lè gbé ojú orí ìyá wa súnmẹ́yìn, rọra gun òkè ńbẹ̀ kó lè gbé.
Ibi tí mo wá gan-an jọ náà rèé.
Níjọ́ náà ní.
Torí pé tí mo sọ pé àwọn alálẹ̀ ilẹ̀ yìí lọ yan ọba, kì í ṣe èèyàn. Wàláì tàláì sùnmọ́bìláì làṣìláwà, kì í ṣe èèyàn rárá o.
Ayaba tó ń ṣe ìyá ọba Ládìgbòlù, ojú orí wọn ni.
Tiẹ̀ náà rèé. Tọ́jú ìyàwó Láwàní gan.
Ti tóbi Ọlọ́run.
Ìyá yìí wá wàjà ní 1933.
Ọdún 1933 ni ìyá ni wọ́n wàjà.
Ìyá yìí Ìyá Ládìgbòlù Ọ̀wọ́adé àti Rábí.
Ọ̀wọ́adé ti ṣáájú rẹ̀ lọ.
Ọ̀wọ́adé ti ṣáájú rẹ̀ lọ kó tó kú. Bọ̀ tó ní inú ilé ọmọ òun lòun ó sùn, inú ilé rẹ̀ náà ló sì sùn yìí.
Títóbi Ọlọ́run. Ìyá náà fi pàrokò lẹ̀ pé ọmọ ọkàn wọ́n náà.
Ọmọ ọkàn wọn náà.
Ọmọ ọkàn wọ́n náà.
Ọ̀dọ̀ ọba méjì tó jáde lára ìyá yìí ní ìṣe o.
Ó ti dọba méjì tó jáde.
Ọba mẹ́ta gan.
Mẹ́ta, mẹ́ta lè Gbádégẹṣin.
Ládìgbòlù, Gbádégẹṣin, Ọ̀wọ́adé. Ọ̀wọ́adé.
Ọkọ.
Ìyá ẹlẹ́wù ẹ̀kú àbókò létí àké màá rìn o.
Ìyá wa yìí ní oríire kan, ọkọ rẹ̀ ọba, bàbá ọkọ rẹ̀ ọba, ọmọ rẹ̀ ọba, ọmọ ọmọ rẹ̀ ọba, ọmọ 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 rẹ̀ ọba. Ah. Wọ́n ní Ìwó, ẹ àgbọ̀, wọ́n ní Ìwó nílé ìyá wa.
Òwò nílé Ọ̀tà Pàpà nílùú Òwò.
Ilé Ọ̀tá Pàpà nílùú Ìwó, ilé ìyá wa Àwẹ̀ró.
Gbogbo wọn kólù àti gbogbo ìṣẹ̀kẹ̀rẹ̀ kankan bọ́ lọ́tún la báyìí.
Láwọn Ìwó.
Àwọn ará Ìwó. Ọdẹ sì ni bàbá wọn.
Ọdẹ.
Ọdẹ, jagunjagun ni wọn. So àti ìbọn àti gbogbo náà kó bàbá ìwà ìyá yìí lọ́la lọ́tọ̀la.
Ṣe tó gbọ́ o, àwọn aráàwọ̀ ń bọ̀ o, wọ́n ń bọ̀ lóyè ọ̀túnla.
Láti wá kí ìyá yìí.
Pé àwọn kú oríire, àwọn kú ọ dàbí tẹ́rí èmi tẹ́ ìwé yìí náà, bàbá wa Aláàfin Adéníran Adéyẹmí, Adéyẹmí kejì, ilé wa wọ́n ti bí ìyá wọn nìbàdàn, lókè Adúmọ̀tàlà nìbàdàn. So ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bí tó pé àwọn Aláàfin, kò síbi táláàfin ò ti lè mú ìyàwó nílẹ̀ Yorùbá. Tó àwọn táwọn wò wá nílé, bá a ṣe sọ fún wa o, kábàá lè mọ̀ yìí pé ọlá ni bàbá wa ikú bàbá yèyé Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé láti ilẹ̀. Báwa náà ṣe wò báyìí, a rí wípé a ti rójú orí bàbá wọn Rasaki, bẹ́ẹ̀ la sì ti rójú orí bàbá ńlá wọn, léyìí tó túmọ̀ sí ojúlówó ọmọ Àtìbà òní bàbá wa, ojúlówó ọmọ Aláàfin Àjàgbó òní bàbá wa, ojúlówó ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú òní bàbá wa, ojúlówó ọmọ Àjàká òní bàbá wa, ojúlówó ọmọ Ọ̀rànmíyàn òní bàbá wa, ojúlówó ọmọ Odùduwà ní bàbá wa.
Torí bàbá wa o, wọ́n ní ipasẹ̀ o, wọ́n ní ipasẹ̀ o. Ìdí nìyí tá a fi ń kí gbogbo ọba nílẹ̀ Yorùbá, bẹ̀rẹ̀ látòrí bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Akínwọ̀ndé Sàkí o, Akínwọ̀ndé Ilé-Ifẹ̀, akí bàbá wọ̀ ní Ìrìsà Ilé-Ifẹ̀, akí bàbá Àwùjalẹ̀, akí bàbá wa Aláké, akí gbogbo. Ẹ má bí torí àwọn èèyàn ẹ bá ti pè, àwọn èèyàn máa pè mí, ojú tó lé ní kú wo comment, àwọn èèyàn máa pè mí, ẹ tí ì dákọ. Mo fi orúkọ bàbá wa ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé, mo fi kí gbogbo lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá. A kú oríire o. Bàbá wa ti wà ní pẹ̀bí báyìí. Ẹ tó wá já la kíní kan yé wa. Nígbà tí wọ́n gbé ọ̀pá àṣẹ fún kábíyèsí, àti sọ fún wa lọ́pọ̀lọpọ̀ gbà, àti ìwé ẹ̀rí, ojúṣe tìjọba nu báwa àjọba ti bu ọwọ́ lù, bàbá ti wà ní pẹ̀bí. Lẹ́yìn ìgbà tí bàbá bá jáde ní pẹ̀bí, gbogbo aláàrí bí bàbá ṣe gbadé, àbí níjọ́ tí wọ́n gbéwèé ẹ̀rí lé wọn lọ sáárádé lórí wọn ńjọ́ náà. Ẹ̀rọ o, ìtìjọba nu, ìjọba ó fún wọn níwèé ẹ̀rí, wọn ó sì gbọ́ pa àṣẹ pé tó àpá àṣẹ, ìwọ ni onílẹ̀ Ọ̀yọ́, ìwọ ló nílẹ̀ Yorùbá. A máa ń sọ fún Aláàfin, the king of Yorùbá, Yorùbá land ni. Àwùjalẹ̀, the king of Ìjẹ̀bú land. Ọwá Ọbọ̀kún, the king of Ìjẹ̀ṣà land. Ọ̀ràngún, the king of Ìgbómìnà. Aláké, the king of Ẹ̀gbá land. Àmọ́ Aláàfin, the king of Yorùbá land. Ọ̀yọ́ ní capital ilẹ̀ Yorùbá. A lè sọ pé President Tinubu pé the king of the president of Abuja kọ́, president of Nigeria, àmọ́ Abuja ní capital. Bó ṣe rí nù, bó ṣe rí nù. Pẹ̀lú ògbọ́n, mo rò pé lẹ́yìn tí bàbá bá gbadé, ọjọ́ ìwúyè, coronation, April 4 ní ṣé bá a ṣe rí náà ni, bá a ṣe ká lè mọ̀ pé ìpẹ̀bí ń lọ o, ìpẹ̀bí ń lọ lọ́wọ́ ẹ̀, torí kò yáwé èèyàn àti láwọn kẹtẹ́ tí ń gbègbèkúgbè jáde. Bó ṣe tọ́ ni gómìnà ṣe ìpètò ọ̀pá àṣẹ ní ìwé ẹ̀rí ní ó kù sọ́wọ́ àwọn afọbajẹ àtàwọn tí ó mọ̀ bá wọ ìpẹ̀bí àtàgbọ́lé. Ẹ lọ́ mọ̀ ṣe ìpẹ̀bí fún bàbá. Nígbà tí bàbá ọba jáde, gbogbo ayé náà ní òrí. Torí náà o, a kí gbogbo wa o, a kí gbogbo wa, a dẹ̀ kí gbogbo ẹbí. Ẹ jẹ́ látọ̀dọ̀ àwọn bàbá wa, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Ọmọọba Kabir Olúwalóṣèyí Ọ̀wádé.
Ìyá wa ńkọ́?
Orúkọ mi ni Princess Tawakalitu Ọ̀wọ́adé, tó jẹ́ ẹ̀gbọ́n Aláàfin, ọmọ bàbá òní.
Kábíyèsí o. Ẹ bàbá wa, ẹ bá ti gbẹ máa fún wọn káwọn náà máa sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bá.
Orúkọ mi ni Ọmọọba Teslim Ọláìdé Ọ̀wọ́adé, tí mo jẹ́ bàbá ọba lónìí fún gbogbo ìdílé Ọ̀wọ́adé.
Kábíyèsí o. Ẹ sáà ẹ máa fún ẹ bẹ́ẹ̀.
Orúkọ mi ni Mujidat Ajibade, ọmọọba Akimu Ọ̀wádé.
Kábíyèsí o.
Orúkọ mi ni Àárín Adé Ọ̀yátòkun, ọmọọba Ọ̀wọ́adé.
Orúkọ mi ni Afeez, ọmọọba Ọ̀wọ́adé.
Kábíyèsí o.
Orúkọ mi ni Ọmọọba Adébáyọ̀ Akíndé Sàǹdà, ọmọ bàbá Yájì àgbà láti Yájì.
Yájì ẹ àdé Yájì náà, àdé Yájì náà.
Orúkọ mi ni Waheed, ọmọọba nílé Apopo lọ́yọ̀ọ́lé.
Kábíyèsí o. Àdé Yájì náà torí pé ẹ̀rọ àwọn ọmọọṣẹ́ wa nù. Ojú tó lẹ́nu bàbá wa Mọ́gàjí.
Ẹ̀dùn ọ̀nà ìkòkò tí ìyá fi ń pọn mi 1933 ni o.
Ìkòkò ṣẹ̀ǹbáyé.
Ṣẹ̀ǹbáyé nìyẹn.
Ọ̀yà, ojú tó lé lọ kọ́fà ìkòkò. Wọ́n ní kòkò tí àwọn ìyá wa fi ń pọn omi nu iná ni wọ́n fi bẹ̀rù ní ọdún 1933. Ìkòkò náà ni wọ́n fi bẹ̀rù. Pẹ̀lú ògo Ọlọ́run, àyìngbà bàbá bá gorí àpèrè, gbogbo ẹ̀ náà ni àtúnṣe ọba pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀ náà làtúnṣe ọba pẹ̀lú ògo Ọlọ́run. Tó mo kí gbogbo àwa tá a ti ń wò wá látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò. Lórúkọ bàbá wa kábíyèsí kú bàbá yèyé ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé, ilé mi, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni mo fi ń kí wa wípé pẹ̀lú ògo Ọlọ́run a tún pàdé ní Ìyàjì pẹ̀lú ògo Ọlọ́run. A sì wà nílùú Ọ̀yọ́. Ìlàkàkà wa ni pé bóò ni ìtàn wa àti àṣà wa, bóò ni ò ṣe ní parẹ́. A rí i pé ìmúrasílẹ̀ ó ti ń bẹ̀rẹ̀ náà nu. Àwọn ìmúrasílẹ̀ náà ti ń bẹ̀rẹ̀ náà nu, torí pé ìlú Ọ̀yọ́ gba àlejò. Agboolé náà la wà, ìlú Ọ̀yọ́ gba àlejò. Ẹ kú sẹ́ńbẹ̀ o, ẹ ṣe o, a pàdé láyọ̀ o.